السلام عليكم. السلام عليكم.
Èyí tó bá wá jẹ́ wípé ó bọ́ sí gẹ́gẹ́ nǹkan tọ́lọ́run fẹ́, àtọ̀dọ̀ Ọlọ́run nìyẹn ti wá. Ẹ wá bẹ Allah subhanahu wa ta'ala, èyí tó bá jẹ́ ṣẹ̀ ń bẹ̀, kọ́lọ́run kó ṣe àforíjì tó pọ̀ fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa bóyá lọ́wọ́lọ́wọ́ tàbí ẹ̀yin tẹ́ máa tún wò lọ́jọ́ iwájú tàbí later náà ni. A bẹ̀ Allah subhanahu wa ta'ala, ilé tó ti ń gún régé, a bẹ̀ kó má dàrú. Ilé tó wá kù díẹ̀ káàtó, a bẹ̀ Allah subhanahu wa ta'ala, òun lọ́ba tó máa ń ṣe ìfọ̀kànbalẹ̀ sínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Kó wá ṣe ìfọ̀kànbalẹ̀ sínú ìgbésí ayé márèjì oníkálukú wa. Àárín àwa àtọlọ́run, Allah subhanahu wa ta'ala, káàrin wa má dàrú kó má bàjẹ́. Àárín àwa àti ọkọ náà, a bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má dàrú kó má bàjẹ́. Àwọn ọmọ wa, a ti ń rí wọn, inú wa ti ń dùn. Ọlọ́run má jẹ́ wọ́n di ọmọ ìbànújẹ́, má jẹ́ a mọ sàárè ọmọ, má jẹ́ wọ́n gbókùú ọmọ ká wa mọ́lé. Ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò ń ṣe pé àpadà sí aburú, àpadà sí ìgbà, kò ń ṣe pé ó lówó kò lówó mọ́, kò ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́, kò ń ṣe pé ó bímọ kò bímọ mọ́, bí òun ṣe wípé ó ti wà nínú ẹ̀sìn yìí, ó ti ń fi orí balẹ̀ fún Allah subhanahu wa ta'ala, ó ti ń jọ́sìn fún Allah subhanahu wa ta'ala, ó ti ń gbàwẹ̀ fún Allah subhanahu wa ta'ala, ó ti ń lọ sí àjò wá lòun ò ṣe mọ́, wípé nǹkan míì lòun fẹ́ máa ṣe. Àpadà sí burú tó pọ̀ léléyìí. A bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má ṣẹlẹ̀ sí orí kankan èmi àti yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀yin tẹ́ ń wò mí. Ká bẹ Allah subhanahu wa ta'ala, gbogbo ìdáwọ́lé wa kó yọrí sí dáadáa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá kún fàyàkùn, ọlá la hawla wala quwwata illa billahi alil azim. A wá kí àwọn sísá wa náà, Dr. Kafilat, ẹ wípé a kí yín ní kí ọlá, ìkí ọlá, ìkí tá máa kíra wa lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀ wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. That is Dr. Kafila Ọ̀yárẹ̀mí. Ṣé mo gbà á ṣá?
Salamu alaikum ẹ mà.
Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
À ń gbọ́ yín ní gbogbo àgbáyé báyìí. Amẹ́ríkà ń gbọ́ yín, London ń gbọ́ yín, Nàìjíríà náà ń gbọ́ yín, gbogbo ibi la ti ń gbọ́ yín, France ní o, Germany, all over the world la ti ń gbọ́ yín. A kí yín sórí ètò wa wípé ẹ ṣé gan ni wípé a pè yín, ẹ dá wa lóhùn. Tẹ́ ẹ bá dá wa lóhùn, kí la lè ṣe? Ta ló lè fọlọ́pàá mú yàn kọ́ pé kò dá yàn lóhùn? Bọ̀ ẹ ṣé gan ni pé ẹ tijú Ọlọ́run mọ́ wa lára wípé ẹ dá wa lóhùn. Èyí tá a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní yìí náà, kọ́lọ́run má fi ṣèdájọ́ aburú fún wa. Tẹ́ ẹ bá mind, tẹ́ bá tún wá fẹ́ introduce ara yín sí wa níwọ̀n ní ṣókí, ẹ wọ́n ní èèyàn lè mọlẹ̀kẹ́ ṣe kinní kan bí ọlọ́mọ kó wá wí. Kò sí bí mo ṣe lè introduce yín tó máa tó nǹkan tẹ́yin bá tún sọ fún wa ní ṣókí. Ẹ kàn introduce ara yín. Bó lè má Kàfílà yẹn, mo lè má pè dáadáa, ẹ̀yin lẹ máa wẹ̀wà Dr. Kafilat Oyè, Ọ̀yárẹ̀mí ọ̀sẹ̀. Ẹ ṣáà ẹ introduce ara yín sí wa ní ṣókí kó tó di pé a máa bẹ̀rẹ̀, inshallah. Salamu alaikum warahmatullahi wabarakatuh lẹ́ẹ̀kan sí.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir. Gẹ́gẹ́ bá ṣe sọ, orúkọ mi ni Dr. Mrs. Oyaremi Motúnráyọ̀ Kàfí. Mo jẹ́ lead consultant fún Fits Helpline Educational Consult ní Nigeria. I have a PhD in educational evaluation, have early child education, have a PGD, I have a BA in theatre arts. I was born and bred in Lagos State. Èkó ló bí mi sí, ibẹ̀ mo ti lọ primary, mo ti lọ secondary school. Ìgbà tó di pé a fẹ́ ka ta fẹ́ wá education la fi wá sí Ìbàdàn níbí yìí. Ibẹ̀ náà dẹ̀ ni a marry sí láti ń ṣe ìgbésí ayé wa kí ó túbọ̀ ṣàánú wa.
Alhamdulilayi. Alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ẹ ṣé gan ni ẹ doctor. Kọ́lọ́hún Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Gẹ́gẹ́ bá ṣe ń ṣe, a máa tètè lọ ní pápápá torí a fẹ́ máa lò ju one hour lọ lórí program wa. Tí ò bá tó bẹ́ẹ̀ gan, I mind, torí pé kó lè jẹ́ àǹfààní fún àwọn tó ń request láti irú Nàìjíríà yìí pé ká bá wọn máa ṣe, káwọn náà lè máa darapọ̀ mọ́ wa, pé tó bá pọ̀, data àwọn ò máa ń gbé láti lè wò ó tán. Torí ẹ̀ ló fà á ló fi jẹ́ pé okay, ó make sense tá a bá lè tètè choke àwọn nǹkan tá a máa sọ yẹn, a máa choke ẹ̀ mọ́ra wọn ni, a máa squeeze ẹ̀ mọ́ra wọn, tá a máa tètè lè jẹ́ kí gbogbo ẹ̀ kó gún régé. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, lórí topic tá a choose, òun ni wípé why, báwo ni màá ṣe waste owó mi lórí ọmọbìnrin? Why tí mo fẹ́ waste owó mi lórí ọmọbìnrin? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa lórí bóyá ibi tí topic ẹ bí nǹkan tá a tiẹ̀ fún topic yẹn bó ṣe yé yín sí, àti pé bóyá àwọn nǹkan wo ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Number two, máa béèrè papọ̀ ní. Ṣé ẹ wà pẹ̀lú mi, doctor?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, máa béèrè méjì máa béèrè méjèèjì yẹn papọ̀ ni wípé ẹlòmíì máa pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn èèyàn máa ń wò ó bí ìgbà tó jẹ́ pé ṣé mi ò ṣe ayé wá pé mo jẹ́ obìnrin, ṣé kò yẹ pé bóyá mo ṣe ayé wá pé mo jóbìnrin?
Náà, mo wà pẹ̀lú yín.
Ǹjẹ́ ẹ lè rálàyé ṣe fún wa ńbẹ̀ yẹn gẹ́gẹ́ bí consultant and nǹkan tẹ line tẹ wà? Ǹjẹ́ ẹ lè rẹ́ ní àlàyé kankan ṣe fún wa ńbẹ̀ yẹn?
Mo gbọ́ question alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ẹ̀mí gbọ́ dáadáa mọ́.
Ok, ẹ dáhùn èyí tẹ gbọ́ yẹn, ẹ bá wa dáhùn èyí tẹ gbọ́ yẹn, àti pé bóyá àwọn nǹkan wo ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó pé nípa topic wa wípé
Number two.
Ṣé mo need láti. Mo gbọ́ question alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ẹ̀mí gbọ́ dáadáa mọ́. Lórí ọmọbìnrin.
Ok, ẹ dáhùn èyí tẹ gbọ́ yẹn, ẹ bá wa dáhùn èyí tẹ gbọ́ yẹn.
Alákọ̀ọ́kọ́ ni pé kò sí gbogbo ọmọ tá a bá náwó
Àti pé bóyá àwọn nǹkan wo ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Pé nípa topic wa wípé Ọmọbìnrin.
Number two.
Ṣé mo need láti. Mo gbọ́ question alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ẹ̀mí gbọ́ dáadáa mọ́. Lórí ọmọbìnrin.
Ok, ẹ dáhùn èyí tẹ gbọ́ yẹn, ẹ bá wa dáhùn èyí tẹ gbọ́ yẹn.
Alákọ̀ọ́kọ́ ni pé kò sí gbogbo ọmọ tá a bá náwó
Àti pé bóyá àwọn nǹkan wo ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Pé nípa topic wa wípé Ọmọbìnrin.
Number two.
A dọ̀ pé adarànjẹ la jẹ́ lórí àwọn ọmọ yìí. Àwa náà, responsibility wa, ojúṣe wa ni wípé kí a tó àwọn ọmọ yìí, yálà ó jẹ́ ọkùnrin ni, yálà ó jẹ́ obìnrin. Ọmọbìnrin tá a dẹ̀ ń sọ yìí, she is a blessing from Allah.
And so we have to do our responsibilities. A gbọ́dọ̀ rí pé bóyá à ń waste owó lórí ẹ̀. A dẹ̀ tí wá rí kàí pé gbogbo owó lórí àwọn ọmọ yìí, àgàgà ọmọ sọ yìí, it's a means of reward for us, and one of the greatest reward is Aljanna. Ọlọ́run bá máa san wá lẹ́san àlùjánnà tí a bá rí ọmọ yìí dáadáa, tí a rèé pẹ̀lú kindness, pẹ̀lú love, pẹ̀lú mercy, tí a fojú wèé pé ó ṣe wájú ọmọbìnrin ni mo bí, tí a tọ́ bó ṣe yẹ kí a tọ́, tá a dẹ̀ tọ́ sọ́nà. Adáhùn gan pàpà ó sọ fún wa pé ẹni tí ó bá mẹ́ta tí ó tọ́ tó fi reach puberty, tó mature, ànábì sàṣà sọ pé tó bá di ọjọ́ ọ̀gẹ̀ǹdẹ̀ wípé òun àtẹni yẹn ó láwọn ò jọ wà pọ̀ báyìí. Wọ́n ní ànábì sàṣàlám ó ṣe ọwọ́ ẹ̀ méjèèjì, ó ṣe papọ̀. Ìyẹn ni pé ẹni yẹn ó máa wà pàlú ànábì sàṣàlám tó bá di ọjọ́ ìgbìn. So òun ló fi yé wa wípé kò sí, sallallahu alaihi wasallam, kò sí owó tá a ná lórí ọmọ, yálà ọkùnrin ni tàbí ọmọ obìnrin tó yẹ kó gbé, kò ṣe owó kankan tó ṣe fún. In fact, it is one of the greatest investments. Àdẹ̀wà tún rí pé apart from pé tí Islam ti sọ tó ti fi rinlẹ̀ gan, àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan, gbogbo àwọn researches tó ń ṣe, wọ́n ti fún wa wípé the best investment tí ẹ pé ẹni ìlú o tàbí ẹbí o tàbí àwùjọ tí wọ́n lè ṣe òun ni pé kán náwó sí orí education ọmọbìnrin àbí lórí títọ́ ọmọbìnrin, torí tá a bá tọ́, effect tó máa ní ó wà multiply effect ni. Yóò affect ọmọ yẹn, the girl as a child fúnra rẹ̀, yóò affect family ẹ̀, yóò affect community tọmọ yẹn wà, yóò tún wá affect gbogbo àwùjọ tá a wà, yóò tún wá affect the whole world. So it's something that goes on and on. So a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí waste, it's just the beginning of the benefits we are going to get from that. So it's never a waste.
Kí ló wá lè fa báyìí ń sìn, jazakallahu khairan, kí ló wá lè fà á ń sìn tó fi jẹ́ pé obìnrin fúnra ra ẹ̀ ń sìn gan, òun gan ń wò ó gẹ́gẹ́ bíi wípé ṣé blessing leléyìí jẹ́ fún mi ni tàbí curse? Bóyá ní society tó wà ní o, bóyá ní bóyá ó lè jẹ́ bóyá school or bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, but bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ sí nínú marriage ẹ̀, something like that, tó ti ń jẹ́ wípé or bóyá báwọn èèyàn ṣe ń present ọ̀rọ̀ àwọn obìnrin láwùjọ tá a wà ń sìn, gẹ́gẹ́ bíi wípé ẹlòmíì wà gan, ó ti kò fẹ́ẹ̀ ní mánì gan pé òun lè rọ́kọ fẹ́ gan, bí ìgbà tó jẹ́ wípé obìnrin ló pọ̀ jù, obìnrin ló pọ̀ jù, ẹ fẹ́ obìnrin, ẹ fẹ́ wọn, bí ìgbà tó jẹ́ pé ẹlòmíì máa wò pé ṣé mo lè má rí báyìí ṣá, pẹ̀lú bọ́n sọ pé obìnrin pọ̀, obìnrin pọ̀ yìí. Ǹjẹ́ lè rí anything láti bá wa sọ síbẹ̀ yẹn, doctor?
Alhamdulillahi rabbil alamin. Aláàkọ́ náà ti ní láti fi rinlẹ̀ wípé gbogbo ọmọ pátápátá blessing ni. So èèyàn wá jẹ́ ọmọbìnrin tàbí èèyàn jẹ́ ọmọkùnrin is never a curse. Wípé bíbí ọmọbìnrin yìí gan tá à ń sọ yìí, aláàkọ́ a gbọ́dọ̀ kọ́kọ́ dúpẹ́ fọlọ́run, ká bẹ̀rẹ̀ látòrí òbí tó bí ọmọ yìí. We have to be thankful, ká dúpẹ́ fọlọ́run pé ọmọ jẹ́ ọmọbìnrin. Then some people said that èèyàn lè, you can even decide, you can request for it, kí wọ́n bẹ́ẹ̀ lọ́n bá fún gan pé òun fẹ́ bí ọmọbìnrin, nítorí àwọn reward tó ń sọ ló wà lórí pé kíyàn tọ́ ọmọbìnrin. Adètà bá tún padà sí àdìtì ta sọ lẹ́ẹ̀kan nípa náà sá sọ pé ẹni tó bá rí ọmọbìnrin tó rèé, tí ọmọ yẹn tó fi bàlágà, tí ọwọ́ aburú kan kò kàn ní pé irú ẹni bẹ́ẹ̀ ó láwọn òjò wà pọ̀ tó bá jọ́ gbèǹde ni. Ṣùgbọ́n tá a bá wò pé gbogbo àdìtì gbogbo tọ́lá ànábì sàlá sọ pé àwọn òjò wà pọ̀, á mọ̀ pé ó rọrùn ní tá a gbọ́dọ̀ sọ míì. Òun ní pé some things have to go into it. A gbọ́dọ̀ rí ẹmọ yẹn dáadáa. Tá a bá tún rí pé àwùjọ tá a wà ń sìn náà, ó tún wá ó jẹ́ kí ríre ọmọ, yálà ọmọbìnrin ni tàbí ọmọkùnrin, ó jẹ́ kó fẹ́ nira díẹ̀, kọ́lọ́ má jẹ́ kó nira fún wa. Ṣùgbọ́n wọ́n wá pé a ti jẹ́ òní, wọ́n dẹ̀ ti ní manual ti tiwa lọ́wọ́, alukur'an, tá a dẹ̀ ti ní sínú àná sàlám tá a fẹ́ tẹ̀lé, ìyẹn yóò fi jẹ́ tó rọrùn sí àwa náà dẹ̀ tí wọ́n ra wa bẹ́ẹ̀ ni pé adaranjẹ̀ ni wá lórí àwọn ọmọ yìí. Then ọmọbìnrin fúnra ẹ̀ náà kò gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí wípé òun wà of the maybe she's a lesser being, or how would I put it, àwọn bẹ́ẹ̀ ni pé òun wà lówà sí ọmọkùnrin. Rárá, kò wà lówà sí. Bọ́mọkùnrin ṣe ń kàwé lọmọbìnrin náà ń kàwé. Bọ́mọkùnrin ṣe lè contribute sáwùjọ, bó ṣe contribute sínú Islam, bẹ́ẹ̀ náà lọmọbìnrin náà lè contribute. Tábàdé wa sọ wípé ní kí ọkùnrin ti obìnrin pọ̀ ju ọkùnrin lọ, ẹ̀kọ́ ọmọbìnrin wa máa rò kí ẹ ṣé òun ọ̀rọ̀ kan fẹ́ báyìí, àkọọ́lẹ̀ ti dúró o. Ọmọ obìnrin kò ṣe pé rọ́kọ fẹ́ lásán gan, tí a bá tọ́ ọmọ wa dáadáa, Tí a rè dáadáa, tóun náà tuntun ra ẹ̀bí, tí ò jẹ́ kí àwọn nǹkan tó ń lọ láwùjọ, torí àwùjọ tá a wà yìí, just àbáṣe mọ̀ pé we have a different agent of socialization. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, family ni major agent, but now peer pressure àti environment ó ti fẹ́ gbà mọ́ family lọ́wọ́. So ní débi pé tá a bá rí ọmọ yẹn dáadáa, tí a tọ́jú ẹ̀ bó ṣe ká tọ́jú ẹ̀, tá a rí bí ká rí ọmọ yẹn, ó máa padà rí ọkọ tiẹ̀ tí ò dẹ̀ ń ṣe ọkọ lásán, tí ó jẹ́ pé ọkọ ọdún náà, ọkọ àlùbáríkà, tí ó jẹ́ mùsùlùmí, wọ́n jọba àwọn kalẹ̀ tí wọ́n jọ ṣẹ̀sìn. So eléyìí náà wà lórí wípé tá a bá ṣe rí ọmọ yẹn, self concept tọmọ yẹn gangan ní fún rẹ̀, àríwòye tó rí síra rẹ̀, tí ò dẹ̀ ní jẹ́ pé ó máa rò pé ó dìgbà tóun bá múra kan àbí tóun bá tẹ̀lé àwọn ìṣesí kan tí ò bá ìṣe ti Islam mu lòun ò tó lè rọ́kọ tóun bá fẹ́. So gbogbo náà tún padà sílé, ó padà sórí òbí. Tá a bá ṣe rí àwọn ọmọ yìí, òun náà ni wọ́n ó ṣe padà rí ara wọn gangan bíi blessing. Nígbà tá a fúnra bá ti rí wọn bíi blessing, àwọn náà ríra wọn pé blessing náà làwọn jẹ́, àwọn sì lè contribute sáwùjọ, àwọn sì padà rí ọkọ àlùbáríkà táwọn ó ti jọ ṣègbésí ayé àwọn lórí Islam.
Ẹ ṣé gan ni, jazakallahu khairan. Now, number three mi, number four ni wípé ó jẹ́ mọ́ pé ní ilẹ̀ nílẹ̀ adúláwọ̀, bóyá nílẹ̀ Yorùbá dẹ̀ la máa pè ní pé ó common wípé ẹlòmíì wà kò bí ọkùnrin. Ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé bóyá ó bí ọkùnrin, kò tiẹ̀ wá kò dúró tàbí ẹ understand sí bọ́. Ẹlòmíì ò bí ọkùnrin rárá, ó ti bí obìnrin, bóyá bí ó ti torí ẹ̀ fẹ́yàwó, ó ti fẹ́yàwó bíi mẹ́rin, ó ti lé ẹyọ kan lọ, ó tún replace. Èmi mọ family tírú ẹ̀ ṣẹlẹ̀ sí tó jẹ́ pé ó tún replace, bóyá tóun bá tún replace yẹn ńkọ́, onítọ̀hún yẹn máa bí ọkùnrin fóun, because ó yìí ń wò gẹ́gẹ́ bíi wípé àfìgbà tóun bá lọ́kùnrin yẹn ṣá, because ó yìí ń fojú wò wípé gbogbo àwọn obìnrin tí òun ń bí yìí, kò sí kankan tó ẹ̀ ṣe mọ̀ bó bí ìgbà tó jẹ́ pé kò gbogbo wọn ń lọ ni, kò bí ìgbà tó jẹ́ pé ọkùnrin ló máa dúró tì mí, ọkùnrin ló máa ṣe. Kí ni ẹ lè rí sọ sí yẹn nínú àwọn ọkùnrin tó jẹ́ pé ẹlòmíì máa níwẹ̀ẹ́ torí pé òun ẹ ó dẹ̀ ń ṣẹlẹ̀ sóbìnrin náà? Obìnrin míì náà ó wùn láti bí obìnrin bíi tiẹ̀, ọkùnrin ló ń bí, ọkùnrin ló ń bí, ó ì máa bẹ ọkọ ẹ pé jẹ́ kí n bí ẹyọ kan sí ọkùnrin, bóyá ọkọ gan ló máa ká kìtì bolẹ̀ gan wípé náà èyí tá a ṣe yìí ó ti tó bọ̀. Ó kọ́mọ̀ sí àwa mùsùlùmí torí wípé àwa rí gẹ́gẹ́ bíi wípé àìlè fẹ́yàwó mẹ́rin, àìlè ẹlòmíì gan á tún fẹ́ ju bẹ́ẹ̀ lọ gan, á kọ̀ọ̀kan lẹ̀, á tún mú míì láti lè fi replace ẹ̀ kan má ní òun fẹ́ ju nǹkan tí Islam ní kí káwọn ṣe lọ. Ǹjẹ́ kí lẹ lè rí sọ sírú situation yẹn? Bóyá ẹ̀yin náà ti come across ẹ̀ rí, bóyá ẹ ti gbọ́ rí wípé àwọn ọkùnrin kan wà, wọ́n máa sọ fún yín pé bóyá torí pé àwọn ò tíì bí ọkùnrin ni làwọn yìí ṣe ń fẹ́yàwó sí, àwọn ìfẹ́ bí obìnrin sí. Irú èyí tèmi ń sọ yìí dẹ̀ rèé, at the end of the day, tí bàbá yìí náà tó fi jáde láyé, kò padà ní obìnrin ọmọ, kò padà lọ́kùnrin. Ọmọbìnrin tán bí sílẹ̀ dẹ̀ rèé gan, á ti fẹ́ wọ bóyá bíi 18 or 17, bóyá bíi 17, bóyá bíi 17 ló máa ti wọ̀. Kí lẹ rí sọ sí àárín méjì yẹn, doctor?
Ok, alákọ̀ọ́kọ́ ni pé ìyọ̀ǹda wà fún ọkùnrin nínú Islam láti fẹ́ méjì, mẹ́ta tàbí mẹ́rin, ṣùgbọ́n kí ọkùnrin wa máa rò pé nítorí òun ò tí ì lọ́mọ obìnrin, àwọn ò tí ì lọ́mọ ọkùnrin rádà, pé àwọn obìnrin obìnrin nìyàwó òun bí lòun ṣe fẹ́ lọ fẹ́, ìyẹn ò jẹ́ nǹkan tó ọmọ pé gbogbo ìgbésẹ̀ tá a bá gbogbo ìṣe tá a bá ṣe nínú Islam gbọ́dọ̀ ní ìkíláàsì pẹ̀lú sincerity. Òun ní pé káàníyàn tó dáa. Irúfẹ́ ọkùnrin yìí ẹ̀kọ́ lọ tún àníyàn ẹ̀ ṣe. Àníyàn tí ó fi fẹ́yàwó mi kò yẹ kó jẹ́ pé bí àyàwó tilé ẹ̀ ó ń bí obìnrin, obìnrin ló ń bí, tó kí n fẹ́ lòmíì bóyá yóò bí ọkùnrin. Dandan wọn ní pé gbogbo nǹkan tó bá tún ṣe, a gbọ́dọ̀ ṣe lè tó àti Rasulullah sallam, a gbọ́dọ̀ ṣe ní ìtẹ̀lé ti Ànábì sallam.
Sallallahu alayhi wa sallam.
So kí ọkùnrin wa máa ṣe, kí ọkùnrin máa wá sincere wípé ẹtọrẹ nìkan bí obìnrin lòun ṣe fẹ́ lọ fẹ́ ẹlòmíì, ìyẹn ò dáa tó. Lóòótọ́, ó lè fẹ́ obìnrin méjì, ó lè fẹ́ mẹ́ta, ó lè fẹ́ mẹ́rin o, but class yẹn ó bá wà ń bẹ̀, ó gbọ́dọ̀. The another one ni pé tá a bá ti àtúpadà sínú Alukur'an tí ẹ pé gbogbo àmọ̀ pé òun ni máa òun nìkan tó yẹ pé ó yẹ ká máa fi ṣe ìṣẹ̀mí wa. Tá a bá lọ wo Suratul Shura, that's verse 49 sí 50, níbi tí a ti rí kàrí pé Ọlọ́run ọba ó sọ yakhluqu ma yasha, pé Ọlọ́run ọba ó máa ń dá gbogbo nǹkan tó wù ní, òun ló ń dá nǹkan tó wù. Ọba yìí kẹ̀dẹ̀ òun lọ́ba tó yẹ pé tó bá wù yóò fún àwọn kan lóbìnrin.
Tó bá wùn, yóò fún àwọn kan ní ọkùnrin. Tó bá wùn, yóò fún àwọn kan ní àtọkùnrin àtobìnrin yóò fún. Tó bá tún wà wùn, yóò wá gan tí ò ní fún wọn ní kankan rárá.
Allah.
Àtọkùnrin àtobìnrin, kò tiẹ̀ ní yẹn dá nǹkan kan fún wọn. Tó bá wá jẹ́ pé ẹrú tó máa ń ronú dáadáa, nígbà tó lọ́n bá sọ pé òun ni òun máa ń ṣẹ̀dá nǹkan tó bá wù òun, òun lòun máa ń fúnyàn ní ọmọ tó bá ó lè fún wa lóbìnrin, ó lè fún wa lọ́kùnrin, ó lè fún wa ní méjèèjì, ó dẹ̀ lè má fún wa rárá. Tọ́lọ́wọ́n ọba yìí wá kà wá sí pé ara ẹni tó fẹ́ fún ní ọmọ obìnrin lásán, kí wá ní àwa fẹ́ máa ṣe sí kí ẹ mo tún fẹ́ gbègbè sílẹ̀ kan bóyá gbé jẹ́. So ká kọ́kọ́ gbé yẹn sọ́kọ̀ yẹn pé Ọlọ́run ọba ní máa tó bó ṣe ń tò. Tabadẹ tí lọ wò náà, biologically gan, wọ́n ti prove ẹ̀ wípé àtọ̀dọ̀ ọkùnrin ní kíní tó bá ń sọ̀rọ̀ genes and all that, pé ọkùnrin ló ń produce Y, obìnrin ló ń bá XY, kíní kan tó ń sọ báyìí pé. Ṣùgbọ́n tá a bá ti wá padà sọ́dọ̀ Al-Qur'an gan, tẹ́ pé àgbé ìṣẹ̀mí wálé lórí, a ti mọ̀ pé the fault is not from the woman. Ọ̀dọ̀ gbogbo ẹ̀ ti wà nínú àkọọ́lẹ̀. Ó lè wá lè padà fẹ́ lòmíì náà kíyẹn bí ọmọkùnrin ò kó bí kíní o. Ṣùgbọ́n ìta ti gbé lórí pé kò sí ìtí ò kì í ṣọmọ. Ayé ìjà pre Islam, kí Islam tó wá, ní ìgbà ìjà ìlú náà máa rí ọmọ kan bíi curse, but now is a blessing. Kò sí ọmọ kankan tó jẹ́ curse mọ́, blessing. Ayé ìgbà yẹn lọ́ máa ń rí ọmọ mọ́lẹ̀ ní ojú tó bá ròyìn pé wọ́n bí ọmọbìnrin wá, ọlójú wọn ò yí padà, wọ́n ó lọ gbẹ́ kòtò, wọ́n ó gbé ọmọ síbẹ̀, torí wọ́n fẹ́ káwọn èèyàn rí ọmọbìnrin, wọ́n rí as something bad, as something evil. But láyé tá a wà yìí, tí obìnrin bá ń bí tí yóò wa, a gbọ́dọ̀ máa rò àyè kí n ti lọ fẹ́yàwó mi, bí yóò bọ́kùnrin àbí yóò afẹ́ṣe yẹn. Ká change àníyàn wa, ká dẹ̀ máa fi ìyà tàbí ká má obìnrin bẹ́ẹ̀ kó máa kábàámọ̀ kó fẹ́ wa nígbà tá a bá gbé e lójú, tàbí ó lè gan ó lè affect psyche ọmọ yẹn, psychology àwọn ọmọbìnrin tàbí yẹn, because we see them to be lesser than they are. A máa jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀ pé àwọn ò kì í ṣe ọmọ, bí àwọn ọmọ ọkùnrin ló jẹ́ ọmọ. Irú èmi tèmi sọ̀rọ̀ yìí, fún ìyá tèmi, ọmọbìnrin karùn-ún ni mí. Àwa méje nìyá wa bí, alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Àwa mẹ́fà jẹ́ obìnrin nígbà tí last born wa tó jẹ́ ọkùnrin. Tàbádẹ̀ tó lọ́dọ̀ ti bàbá náà, mo jẹ́ ọmọkùnrin kẹfà, alhamdulillahi rabbil alamin. Kí bàbá wa tó kọ́ náà, àwọn náà dé yìí pé ẹ kò fẹ́ sí nǹkan tó ọmọkùnrin ṣe táwọn ọmọbìnrin náà ò ṣe.
Alhamdulillah.
Tó tiẹ̀ jẹ́ pé ayé ìgbà tó yẹ pé àwọn ọmọbìnrin ni àwọn ọmọbìnrin máa ń gbé kìíní fún, alhamdulillahi, àwọn ká sí school bá jẹ́ gba ti fẹ́ lọ, ọmọkùnrin wọn kà tọmọbìnrin ò kà. Ṣe eléyìí náà ló jẹ́ pé ó yẹ kó àwọn ọkùnrin wa, àwọn nínú Islam, ká má fojú pé ọmọbìnrin ní kínní. Lóòótọ́, wọ́n ní àwọn ìbẹ̀rù kan, wọ́n lè máa bẹ̀rù pé bí àtọmọ yìí bá wọnú western education, bí àwọn ọwọ́ àjẹ́ kan lè kàn án àbáwọn kan. Ìyẹn láwàá tún sí, kò ṣe pé totally a máa rò pé bóyá torí àwọn kankan tó padà ṣẹlẹ̀ sọ ọmọbìnrin yẹn, sọ ọmọkùnrin ni mo gbọ́dọ̀. Kò ṣe èyí sí èyí tí kì í ṣe ọmọ, kò dẹ̀ ṣe èyí tí kì í ṣe blessing. Kí Ọlọ́run bá kí ó bá wa tọ́ gbogbo wọn, ká sì jèrè gbogbo wọn nílé ayé àti níjà ìkàràmọ́. Kí Ọlọ́run bá kó má yẹ ká jẹ èrè ìtìjú lórí wọn.
Àmín. Ẹ mo rò yí pé mo rò bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ tún nǹkan téèyàn tún gbọ́ àti nǹkan téèyàn ń rò wípé èèyàn lè ní ṣó possible ṣá, mo wípé ṣó possible, but ó ń jẹ́ kí n mọ̀ wípé ó possible, wípé ó yìí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ẹlòmíì ò rán ọmọ obìnrin tó bá ti kúrò ní primary school, kò lọ sí school mọ́ nìyẹn, wọ́n máa fi sílé ìkọ́ṣẹ́. Number two, ìkan ṣẹlẹ̀ bóyá bíi 2 years ago tán ní àwọn ìjọ yẹn, onítọ̀hún yẹn wà pẹ̀lú nínú ìjọ yẹn ṣá, mùsùlùmí náà ni, but period kejì tọ́mọ ẹ máa ṣe ló fi tẹ̀lé, ló fi sìn lọ sílé ọkọ. Ọkọ dẹ̀ accept. Wọ́n ní as in báwọn ṣe ń ṣe nínú ìjọ nìyẹn, pé ó dẹ̀ jẹ́ bí súnà. Ṣe mọ̀ wípé nǹkan bí nǹkan méjì ni mo béèrè papọ̀ ńbẹ̀ yẹn sìn, wípé bí education ẹlòmíín wà bí primary, báwo lẹ rò pé bóyá irú nǹkan yẹn ọ̀làjú lè bá ń sìn yín? Ṣé lọ́wọ́ àwọn èèyàn ni o láti máa lọ sí mosque to mosque láti máa lè máa ṣàlàyé fún wọn o, bóyá irú ẹ̀yin náà bẹ ṣe wà yìí o, wípé ibi èmi obìnrin ni mí, mo dẹ̀ ti ní doctor degree, this is my level, this is kinní kan kinní kan. Èèyàn ò ní believe wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣì ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ understand sí pé kéèyàn kọ́mọ parí primary six, kó má jẹ́ kó further, number one, torí pé kí ni wọ́n ti wò wípé lọ kọ́ṣẹ́, ibi tó dẹ̀ ti ń kọ́ṣẹ́ yẹn ó máa rọ́kọ, kó ṣáà máa lọ sílé ọkọ. Number two, Ẹ mọ̀ pé yẹn sì kò ní education, half half ẹ̀kọ́ ló ní. Number two ni pé ẹni tó jẹ́ pé ó ṣe period ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì tán dẹ̀ sí lọ sílé ọkọ, tí ò ń ṣe wípé bóyá olden days ló ṣẹlẹ̀. Èmi yìí ń sọ̀rọ̀ 2 years, ẹni tó side Bàrígà gan ni nǹkan yìí ló ti ṣẹlẹ̀. Kẹ́ lè mọ̀ wípé ń ṣe mo mọ nǹkan tí mò ń sọ yìí, pé bóyá ẹ̀yin náà tẹ́tí wà, tẹ́tú wà ní Nàìjíríà, bóyá ẹ lè ti gbọ́rú ẹ̀ rí ni o, tàbí kò ṣẹlẹ̀, kó má lọ jẹ́ pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn làwọn kan ń sọ, ló ń carry rumours. Bóyá ṣó yìí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láyé tá a wà 2020, kán sọ wípé àwọn ìjọ kan ìwà, àwọn èèyàn kan ìwà tán yìí ń ṣe wàásù fún wípé after second period tọmọ bá ṣe tó jóbìnrin, wọ́n dẹ̀ ti wá ọkọ fún kó dẹ̀ lọ sílé ọkọ. Ẹ bá wa dáhùn ẹ̀ ní ráńpẹ́. Salamu alaikum.
Aláwọ̀ tó ní pé a ní pé ṣé ó yẹ kí ọmọbìnrin kó kàwé? Gbogbo ọmọ pátápátá ló yẹ kó kàwé. Just like ó ní kinní kan tó ń ṣe lamẹ́ríkà ń gbẹ tó ní "No kid should be left behind." So gbogbo ọmọ, kò sọ ọmọ kankan tá a gbọ́dọ̀ yẹ̀yìn nínú ètò ẹ̀kọ́ ìwé. Gbogbo ọmọ pátá ló gbọ́dọ̀ kéwú, ló gbọ́dọ̀ kàwé, yálà ọmọ ẹ jẹ́ ọkùnrin ni tàbí ó jẹ́ obìnrin ni. A gbọ́dọ̀ ti torí gender, because tá a bá ti torí jẹ́ tá a sọ pé ọmọ ò ní kàwé, òun ló ń cause gender issues nínú education. A máa rí gender imbalance, gender a máa sọ̀rọ̀ gender equality, gender equity, a máa sọ̀rọ̀ àwọn nǹkan tó jẹ́ báyìí tẹ́ pé ó ń tara wípé torí a jẹ́ kí a particular gender kó ní access sí education. Tábà Islam kẹ̀dẹ̀rẹ̀, àwọn kan dẹ̀ ń gbé ó ní side of the country ní Nàìjíríà tó yẹ pé àwọn ọmọbìnrin wọn ò fi bẹ́ẹ̀ tó yẹ pé tábà nú àwọn researches, ara àwọn reasons tó máa mú wà ní pé wọ́n ní religious reasons. Islam ò ń ṣe àwé ní mákàwé. Tábà dẹ̀ dà sọ Quran, a rí i pé the first revelation and the Quran, the first revelation, read in the name Allah directed that injunction, ó direct that pátápátá commandment gbogbo apáta ló bá wí. It was an to all, to everybody almost. Then ẹlẹ́ẹ̀kejì ní pé àdìtà náà ká máa wá Ó ní ó ló jẹ́ ọ̀yàn fún gbogbo sọlọ́sọ̀lá, ó jẹ́ ìmọ̀ gbogbo mùsùlùmí, ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Ànábì sàlám kò sọ wípé ó jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí tàbí ó jẹ́ ọ̀ranyàn fún obìnrin mùsùlùmí. Ó ní gbogbo mùsùlùmí lọ́mìí sí pátá. Ìyẹn ní pé akùnrin mùsùlùmí o àti obìnrin mùsùlùmí o, gbogbo wọn pátápátá ni ó ní ẹ̀tọ́ sí ká kàwé. Ká kò ṣe pé ká ẹnìkan sílẹ̀ rárá o. Everybody ni ó gbọ́dọ̀ ka ìwé yẹn kó lè kà á ojú àmì. So then wípé bóyá ẹ ìtọ́ tó máa sọ pé idol tó ṣe nǹkan oṣù ìkejì sí kẹta, ó yẹ kó ti bá a lọ lé, is baseless. It doesn't have a proof in Islam. Yálà ká lọ wo inú hadith, nǹkan tí àtàdégbọ́n náà àǹfààní pé kò sí basis fún eléyìí nínú Islam, sí proof fún, kò sí basis fún, sí proof fún. So it is not part of Islam pé ọmọ wa ṣe there is èyí ó tẹ̀ tó sí ọmọ ọdún 9 wà kọ́ ló ṣe idol sí yìí, bí a ó bẹ̀rẹ̀ níbi January, ó ṣe January, ó ṣe February, tó wá di March, àwa sì lọ ilé ọkọ. Eléyìí ò kì í ṣe ara Islam, kò ṣe ara Islam rárá. So nǹkan tí ò dẹ̀ jẹ́ Islam, tí ò dẹ̀ ní basis nínú Islam, a lè mú wá sínú ẹ̀sìn àbí ká wá fi ṣẹ̀lẹ̀. Yálà bóyá pé ó wù wá pé ẹ bóyá torí àwọn ọ̀bàjẹ́ kan tá à ń rí, ẹ jẹ́ ká sọ pé kò sí, ẹ jẹ́ ká sọ pé nínú Islam. Gbogbo nǹkan tí a bá mú ẹ̀rí wá lórí, á jẹ́ kí ẹ̀rí yẹn kó wá láti inú Quran, kó wá láti inú Hadith. Kò wá ṣe pé nǹkan táwa kan ó jókòó tá a rò àbí táwọn kan máa sọ táwa sì torí ẹ̀ sọ di òótọ́. So eléyìí kò ń ṣe òótọ́ rárá rárá, kò sí ẹ̀rí kankan fún un. So kí Ọlọ́run bá kí ó ṣàánú wa.
Allahumma àmín. Now, bí number six or seven la wà báyìí ń sìn ni wípé irú èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó jẹ́ pé àwọn sister tó ń lo hijab lọ́ wá ń rape, lórí ọ̀rọ̀ raping tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn. Ǹjẹ́ ní message kankan tẹ́ lè pass sí bóyá yálà àwọn parent ni o, bóyá láyà rẹ̀ yálà àwọn hijab sister ni o, tàbí ẹ tí ẹ lè Fún wa ní a little bit idea, kí lẹ rò pé ó lè fà á ná? Kí lẹ rò pé bóyá ó lè ṣẹlẹ̀ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó fi wá jẹ́ pé òun gangan ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí nsìn? Salaam alaikum.
Alhamdulillah. Tẹ̀rí rape yẹn, ó ti òun gangan fúnra rẹ̀, ó ti di pandemic. Ó ti di nǹkan tó yẹ pé ó yẹ kí gbogbo wa ká dìde sí, because even as at ọ̀sán yìí, wọ́n tún ti report another ọmọ ọdún mélòó kan tán ni wọ́n tún rape again, tẹ́ pé kò wá síjọ́ kan tí gbọ́ news tẹ́ pé àní gbọ́ pé wọ́n rape.
Allah.
Ó lè jẹ́ bàbá arúgbó kan sí ọmọ kékeré kan, ó lè jẹ́ pé boys kó mú àbúrò àbí tó mú ẹnìkan. Sára nǹkan tó dẹ̀ lè cause eléyìí, alákọ̀ọ́kọ́ nǹkan tó mú tó ń jẹ́ kí rape issues yìí kó wà prominent more in our society sí èmi ò ní pé almost all institutions have failed. Àwọn institutions wa ti fail. When we are talking about institutions, à ń sọ̀rọ̀ nípa family, ká sọ̀rọ̀ nípa religious institutions, ká sọ̀rọ̀ nípa economic, education, legal institutions. Gbogbo wọn ló ti fail láwọn ojúṣe wọn. Family nísìnyìí, bàbá àtìyá wọn ò fi bẹ́ẹ̀ ráyè tọmọ tààrà mọ́. Kò sí ìtọ́jú tó péye lórí ọmọ mọ́, kò sí àyè àádáadáa ilé ayé yìí tá à ń sá kiri náà ni, débi wá pé àti wá gbàgbé pé nǹkan yìí, gbogbo àádá yìí kò lè dà nǹkan kan fún wa tó bá tá a bá padà pàdé Ọlọ́run bá wa.
Allah.
Ká wá tọ́jú àwọn ọmọ yìí, òun gangan òun ni kókó responsibility wa ni. Tí a bá sì ṣe táàdẹ táàdẹ wọn gé àdẹ́sà sàn sọ pé adaran jẹ ní gbogbo wa, wọ́n ní wọ́n sì bí wa bá a ṣe daran jẹ sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí pé bí economy bó ṣe dà ń sìn yìí, bàbá gbọ́dọ̀ ṣiṣẹ́, ìyá náà gbọ́dọ̀ jókòó. Bàbá bó ṣe ń jáde láago 4, ìyá náà aago 5:30 tí gbọ́dọ̀ lòun náà gbọ́dọ̀ jáde. Ọ̀wá ní wọlé títí tí lọ́ọ́ fi ṣú. Àwọn ọmọ yóò wá di ọmọ tó ń fi sọ́dọ̀ ọgbá, tó ń fi sọ́dọ̀ àwo. Ibi tó bá dẹ̀ fi àwọn ọmọ yìí sí láti máa rá àwọn tó yẹ pé wọ́n máa ṣèṣekúṣe pẹ̀lú àwọn ọmọ yìí. Ẹlòmíì gan tí ò lọ ibì kankan gan, inú ilé ńbẹ̀ náà ló wà tí ọmọ ti ń wo nǹkan tí ò yẹ kó wò, débi pé a tún rí lórí social media náà ni àwọn ọmọ tó yẹ pé bàbá bàbá kan, ìyá kan ló bí gbogbo wọn, tí wọ́n jọjọ ń ṣe ìranù papọ̀. So family ti fail. Kí Ọlọ́run bá kí ó tún gbogbo ẹbí ṣe, ká lè padà sí ìpìlẹ̀ tó ẹ bó yẹ kí ẹbí kó ṣe wà. Then religious náà, religious institution, òun ni pé àti mosque ni o, àti churches ni o, gbogbo wa pátá, àwọn ojúṣe wa ṣáà ń ṣe. Mọ́ṣáláṣí náà kò ṣe pé kákọ̀ kírun níbẹ̀, churches náà kò ṣe pé kọ́kọ́ lọ ká lọ ṣe ìjọsìn àbálẹ́ṣẹ́ kankan. Kí ni àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ níbẹ̀? Ṣé ipa kẹ́ owó deliverance kinní kan náà ni à ń bá lọ síbẹ̀ ní? Rárá. Àwọn ọmọ tó ń wá síbẹ̀, àwọn ọmọ tó wá ń kírun, ẹ ẹ ẹ program wo la ní fún wọn láti jẹ́ pé bí àwa tá a jẹ́ bí ìyá àbí bí bàbá tá a máa dá ṣe títí wọn lọ́tọ̀, tá lẹ́yìn pé a ti ṣe gbogbo ẹ̀ tán, á tún pè wọ́n sọ́tọ̀, á tún máa bá wọn sọ̀rọ̀? Ǹjẹ́ ṣé yẹn wà? Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ mosque ló yẹ pé wọ́n ti ojúṣe yìí wọ́n ti gbé sílẹ̀. Then another one ní legal institution wa. Àwọn tó ń rape, tó ń rape, tó ń rape yìí, táwọn èèyàn ti ń sọ pé à tó bá jẹ́ pé irú judgement kan náà ti gbé kalẹ̀ ní, bóyá wọ́n máa pa wọ́n ni, bóyá wọ́n máa castrate wọn ni, bóyá wọ́n máa ṣe gbá ni, bóyá wọ́n ṣàgbówó ni. Wọ́n rí i pé tí ẹ pé legal institution táwọn náà ti dìde, tó ti jí gìrì sí, tó yẹ pé òfin kan ti wà yí pé ẹni tó bá rape o, nǹkan báyìí báyìí la máa ṣe fún un, tí òfin náà dẹ̀ fẹsẹ̀ múlẹ̀, tí ò ṣe òfin tó yẹ pé òfin tó ń ṣe fún Táyé ńgbà tó di ti Kẹ́hìndé, wọ́n jẹ́ kó yàtọ̀, tó yẹ pé wọ́n fi rinlẹ̀ pé tó bá ti fi rinlẹ̀, wọ́n ṣe test fún ọmọ yẹn o, wọ́n fi rinlẹ̀ dáadáa wípé alágbádá báyìí òun ló rape ọmọ yìí, ló rape ẹni yìí, irú ẹni yẹn, ìjìyà báyìí ni, tá a dẹ̀ make sure pé ìjìyà yẹn ó ń ṣẹlẹ̀, á rí i pé yóò yàtọ̀. The educational system wa náà ó ti fail. Ìgbà kan máa ń ṣe moral education as a subject. Even tá a bá lè ṣe as a subject nínú gbogbo òṣèṣì pátápátá, school gbọ́dọ̀, ọmọ gbọ́dọ̀ ní moral education. Bí òbí ṣe máa kọ́ ọmọ ẹ̀ ní morals, bẹ́ẹ̀ ni school náà gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ ẹ̀ ní morals. Grace and courtesy lásán, ẹ kọ́ ọmọ ní morals ká báyìí la ṣe ń ṣe pẹ̀lú opposite sex, báyìí la ṣe ń handle ọmọbìnrin. Àwọn ọmọ tí bá ti ní kébé violent àbúfẹ́ máa ṣe bákan, à ń caution wọn. Báyìí la ṣe ń handle ọmọbìnrin, báyìí la ṣe ń ṣe pẹ̀lú ọmọkùnrin. Wọn gbọ́dọ̀ Gbogbo ẹ̀kọ́ tí Islam ti kọ́ wa, ọmọ obìnrin àtọkùnrin kò yẹ kán jọ wà pọ̀ níbi tí ẹnì kẹta ò bá ti sí níbẹ̀. So táwọn náà bá ti fi tẹ̀ nínú class, kò ṣe pé bí àkọ́kọ́ gbó wọn pọ̀ àbí wọ́n kàn jọ ń ṣeré pọ̀ àbí kíní, àwọn nǹkan kan àtà gbọ́dọ̀ fojú fò. Òun ni there is this pedagogy, gender responsive pedagogy. This particular pedagogy is about pé gbogbo differential needs táwọn ọmọ yìí ní la máa fún wọn nínú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, nínú ètò ẹ̀kọ́ wọn. Àwọn nǹkan tó ọmọbìnrin bá need, á ṣe fún; nǹkan tó ọmọkùnrin bá need, á ṣe fún, nítorí pé they are not gender blind. Ká kọ́kọ́ mọ̀ pé àwọn ọmọ yìí, they have their different gender roles. Ká dẹ̀ kọ́ mọ̀ pé ìkan ò lè dominate ìkan, ìkan ò gbọ́dọ̀ violate against ìkan. Kò dé ṣe pé ọkùnrin nìkan ló ń rape obìnrin o, àárín táwọn obìnrin tó ń rape ọkùnrin náà. So ètò ẹ̀kọ́ wa náà, òun náà gbọ́dọ̀, àwọn ibi tí ó kù sí, a gbọ́dọ̀ tún ṣe nínú ètò ẹ̀kọ́ wa, àwọn moral values wa, àwọn norms wa, socialization process wa, socialize àwọn ọmọ wa ń sìn. Nígbà kan làwọn ọmọ máa ń ní tìjú, àwọn èèyàn máa ń ní tìjú, ìjọmọlúàbí ní inú àwùjọ Yorùbá ló wà. Kò dẹ̀ sí mi ìrọ̀ àwùjọ náà tó máa ní kí ẹ má jẹ ọmọlúàbí, but ọmọlúàbí yẹn gangan jẹ́ nǹkan tó rinlẹ̀ nínú àṣà Yorùbá. Káwọn ṣe máa sọ pé àwọn káwọn tí àwọn àtúmọ̀ lọ síbi Islam. So moral values yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé àwọn ọmọ gbọ́dọ̀ ní, tó yẹ pé nǹkan tó yẹ pé ó lack nísìnyìí. Kò sí adab mọ́, kò sí moral values mọ́, kò sí norms mọ́. Socialization process wa ó ti wọ́. Èyí tó tún tẹ̀lé ní pé drug abuse. Nísìnyìí, àtọmọkùnrin àtọmọbìnrin ló mu gbó, ló mu nǹkan tí ò yẹ kán mu, nǹkan tí ò yẹ kán mu wọ́n á mú ní, bóyá drink ni o, bóyá drugs ni o. Ìjọ ọ̀la ṣìírí tán mẹ́ ọmọ kan, ọmọ bí àlọ́ ọmọ yẹn ju 20 kìíní kan lọ, tó lọ sọ́dọ̀ boyfriend àwọn méjì, nígbà tó máa tilẹ̀ máa mọ́, wọ́n ti bá tán, ti kú sínú ilé. Àwọn ní bóyá drugs ní, bóyá gbá, bóyá wò. Òun náà ni pé ẹni tó bá ti mu drugs tí ó yẹ pé làákàyè ẹ̀ ò pé mọ́, kò sí nǹkan tí ò lè ṣe. Eléyìí dẹ̀ ti wá di nǹkan tó di tọ́rọ́ fọ́nkálé. So kò sí ọmọ tó bá abuse drug, irú ọmọ bẹ́ẹ̀ ó lè rape. Then èyí tí mo ti fẹ́ fi kásẹ̀ yẹn nílẹ̀ ni pé kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́, àbí ká sọ pé ìbẹ̀rù Ọlọ́run kò ṣe tààrà ní àwùjọ wa mọ́, because tá a bá bẹ̀rù Ọlọ́run gan, gbogbo nǹkan tá a sọ síwájú yìí náà, tí ìbẹ̀rù Ọlọ́run tó bá ti jẹ́ nǹkan tó dúró ní ọkàn gbogbo wa, kò sí ẹni tí ò máa kó bíyà òun fẹ́ fi tipátipá bá ọmọ obìnrin kan lò, ọmọbìnrin tí ò ń ṣe ẹlẹ́tọ̀ọ́ ẹ̀, àbí kí bàbá 80 kan kó wá máa mú ọmọ ọdún 3, àbí kí ọmọ 18 years kan kó wá máa mú grandma, kó máa mú ìyá arúgbó 70 kó máa mú mọ́lẹ̀. Subhanallah. Ṣáà rí pé irú yẹn ó jẹ́ pé nǹkan tó yẹ pé ó tako làákàyè, àìdẹ̀ síbẹ̀rù Ọlọ́run bá ní. Torí ẹni tó bá mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run bá òun níjọ́ kan, tó mọ̀ pé there is a day called a day of recompense, a day of judgment, a day of resurrection, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣe irú nǹkan báyìí. Ṣùgbọ́n ẹni tí ò bá ti níbẹ̀rù Ọlọ́run, tí ò dẹ̀ ní, tí ò ní tìjú, tí ò ní ọkàn, kò sí nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe. So àwọn bá a ṣe lè prevent tèmi rò ní pé alákọ̀ọ́kọ́, àwọn institutions wa, ká revamp ẹ̀, ká tún ṣe, ká redeem wọn. Family, kí family kọ̀ọ̀kan kó mójúṣe ẹ̀ lórí àwọn ọmọ yìí, torí bí mo ṣe sọ bá lọ sọ Ọlọ́run bá bí wọn lórí, yóò bí wá lórí àwọn ọmọ yìí o. Tọ̀lọ́lá sàn gbogbo nǹkan tá à ń lé yìí pátápátá, nǹkan tá a fi ilẹ̀ ni o, wàláhì, nǹkan tá a fi ilẹ̀ ni tí ò sì ní padà jámọ́ nǹkan kan fún wa tó bá di yámọ̀ kìyàmọ̀. So náà ní pé kí gbogbo aká padà sílé, gbogbo nǹkan tá à ń lé tá a fẹ́ dà yìí náà, tá a bá padà kú níjọ́ kan, ọmọ náà la máa fi ilẹ̀ o. Ọmọ tí àdẹ̀kọ́ náà ló máa gbélé ta kọ́tà. Tó ń bọ́ la fẹ́ gbójú sí nígbà tí wọn bá yá dáadọ́ tí ẹ̀kan yà, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwa gangan olóyìí ta gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí family. Ara nǹkan tó dẹ̀ ti sọ láàrin wa náà ni òun ni that communal living. Ayé ìgbà kan tí ọmọ táyé, tí ọmọ kan bá ṣẹ̀ nínú agboolé kan, ọmọ mi, bàbá mi lè bá wí, ìyá mi lè bá wí kí ìyá ẹ̀ tó dé, tó bá ti sọ káìkáì náà ni, torí yóò máa rí gbogbo àwọn àgbàlagbà àwùjọ yẹn gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá. Bọ̀ nísìnyìí, bá mi bọ́ ẹ ẹ bá mi nọmọ mi kò dé ní ọlọ́mọ mọ́ ni. Nísìnyìí, o ò lè rí ọmọ Mr. Kinní kan kó máa lọ síbi tí ò dá, kó o bá yìí kí ọyá ká kúrò ń bẹ̀ yẹn, kí ìyá àti bàbá ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ kan dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So nísìnyìí, olúkálukú ń gbójú kóńkó jábélé, kálukú wá ń ṣe tiẹ̀. Káàdẹ̀ mọ̀ wípé tí èmi bá tọ́ ọmọ tèmi nínú ilé, tí ẹlòmíì tí ò tọ́ ti tiẹ̀, àbí tí mi ìbá ẹlòmíì tó jẹ́ alásùnmọ́ mi kí n bá a mójútó ọmọ tiẹ̀ nígbà tí ò sí níbẹ̀, ọmọ tí wọn ò mójútó yẹn, ó lè padà affect ọmọ tèmi, nítorí wọ́n padà pàdé ní àwùjọ kan náà, yálà ní school ni o, tàbí nílé kéwú, tàbí àwọn bòmíì tán ti lè pàdé. Àwọn institutions wa ká tún ṣe, legal institutions wa kán dìde sí ọ̀rọ̀ yìí, kọ́mọ kan máa wò láràn, kọ́ máa rape ọmọ ọdún mẹ́. Èwo la rí níjẹta, ọmọ oṣù 3 Kọ́ máa rape ọmọ oṣù 3. Èwo náà ni tí ẹni tó ìyàwó ẹ̀ lọ bímọ, about 43 years, ìyàwó ẹ̀ lọ bímọ, ọmọ wọn ní o. Nígbà tí ìyàwó lọ bímọ tán, ó sì mú ọmọ ẹ̀ ọdún 3 fúnra rẹ̀ ló mú nǹkan ẹ̀, ó sì rape ọmọ yẹn nulẹ̀. Ẹ dákun, ṣé yẹn ṣé rituals náà la fẹ́ pè yẹn ni, àbí ṣé àìlè mára dúró ni, àbí fẹ́ sọ pé irú ọmọ yẹn ó dress seductively ni, àbí kí la fẹ́ pè gangan, tí ò bá ṣe pé bí ó ti ní nǹkan míì nínú? So àwọn institutions wa tán bá ti lè dìde, irú legal institution wa lè jẹ́ pé ó ṣe báyìí o, báyìí la máa ṣe, tí gbogbo ẹ̀ ti dúró dáadáa, á rí i pé ó súnmọ́ pé pẹ̀lú àánú Ọlọ́run káwọn yìí kí ó reduce. Then ìjẹ́ ọmọlúàbí náà, ká jẹ́ nǹkan tó yẹ pé kó jẹ́ nǹkan tó yẹ pé gbogbo wa a máa rí gẹ́gẹ́ bí nǹkan tó tó nǹkan, because nísìnyí moral values, a sọ pé ó ti wà lost. Kò sẹ́ni tó ẹ, even ọmọbìnrin nǹkan tó yẹ pé ó fi ó para ẹ̀ mọ́ tó fi má rì, àwọn èèyàn ò rí gẹ́gẹ́ nǹkan kan mọ́. Tó dẹ̀ pé láyé ìgbà yẹn, tó yẹ pé ọmọ tí ó bá para ẹ̀ mọ́, tó yẹ pé ó má rì, tó yẹ pé lóbìnrin tó pé ó ṣe pé ó ti ọwọ́ ọ̀bà kan ti kàn, á rí i pé àwọn ẹbí ọkọ gan wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ sáwọn ẹbí ìyàwó pé àbọ̀mọ yín lé àṣegbọ́ bọ́. Nísìnyìí, values ló wà ń bẹ̀ mọ́? So kí Ọlọ́run bá kó ṣà èyí tó lè tẹ̀lé pé ká sọ pé ká bẹ̀rù Ọlọ́run, ká máa rántí pé á pàdé Ọlọ́run ọba wa. So gba àwọn tó ń rape yìí náà, ẹ̀ á máa fọ Ọlọ́run bẹ̀ wọ́n, á máa fọ Ọlọ́run kọ́ Ọlọ́run náà ni, because tán bá bẹ̀rù Ọlọ́run, tán mọ̀ pé àwọn pàdé Ọlọ́run wọn, wọn ò ní máa ṣerú àwọn nǹkan báyìí. Then drug education, because drug tá à ń sọ yìí, ó ti di nǹkan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ó mu drugs. Àwọn nǹkan tí a kà sí drugs láyé ìgbà kan gan, àwọn ọmọ yìí ti sọ di drugs mọ́ wa lọ́wọ́. So there is what is called drug education ní nínú school ni o, ní mosque ni o, ní church ni o, kọ́ máa educate àwọn ọmọ yìí nípa àwọn nǹkan tí ò dáa tán lè bá pàdé lára tá máa lo drug, lára kan máa lo drugs, bóyá pé ó lè lose ẹ kìíní, ó lè ọ̀tá ẹ̀ lè orí ẹ̀ lè dàrú, àbí kò di nǹkan tí ò ní wúlò fúnra rẹ̀ àti family àtàwùjọ mọ́. Tẹmọ̀ tó bá educate wọn pé ẹ má mu gbó, ẹ má mu sìgá, ẹ má mọtí, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo, ó ṣeé ṣe kí àwọn ọmọ yìí kan rí i pé kò dáa. Tá bá dẹ̀ rí i pé tán bá dírò àwọn nǹkan yìí kù náà, á rí i pé ó súnmọ́ kí rape issues yìí náà kó náà dínkù. Tá a bá dẹ̀ ti ń fọ̀rọ̀ Ọlọ́run kọ́, tá a ti fi ń kọ́ wọn láti kékeré, tí ó dẹ̀ jẹ́ pé láti ilé wa náà la ti ń jẹ́ kí pornography bẹ̀rẹ̀, nígbà tí ìyá bá múra lójú ọmọ, tí ìyá àtọmọ ọkùnrin ẹ̀tọ́ jọ ń wẹ̀pọ̀, àbí tí bàbá náà tí ò múra bá ṣe yẹ kán múra, àbí tí alami sẹsán ṣe sọ pé táwọn ọmọ yẹn bá ti tó èjì kan, ká ya bẹ́ẹ̀dì wọn, táwọn ọmọ sì wà dọmọdún 10, ọmọkùnrin àtobìnrin tá à ń jẹ́ kán sùn pọ̀ lórí bẹ́ẹ̀dì, a gbọ́dọ̀ ya kíní wọn. Ìmọ̀ nísìnyí gan tí lesbianism àti kílọ̀lẹ̀ àti gay náà tóun náà ti pọ̀ sí yìí, even àwọn ọmọ tó jẹjẹ́ ọmọkùnrin àtọmọkùnrin, a gbọ́dọ̀ kíyèsí wọn. Àwọn tó jẹjẹ́ ọmọbìnrin àtọmọbìnrin gan, a gbọ́dọ̀ àbí tí so gbogbo yìí ló yẹ pé ó tún padà sí family àti society. A gbọ́dọ̀ kíyèsí gbogbo àwọn nǹkan yìí, kó ní kálukú náà tọ́ ọmọ ẹ̀, kí àwọn obìnrin náà kán yé rìnrìn kùnrin, kí àwọn ọkùnrin wa náà kán dẹ̀ yé take advantages of àwọn obìnrin, nítorí pé wọ́n pàdé Ọlọ́run bá wọn. Kí Ọlọ́run bá kí ó bá wa tún gbogbo àwọn ọmọ yìí ṣe.
Ẹ ṣé gan ni, dókítà. Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, especially èyí tó ń ṣẹlẹ̀ nìbàdàn, kò ń ṣe raping nìkan o, nǹkan míì ti pẹ̀lú èyí tó ń ṣẹlẹ̀ nìbàdàn yẹn. Ṣé mọ̀ wípé wọ́n sọ wípé wọ́n ń pa àwọn èèyàn ń sìn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti rí àwọn bóyá bíi àwọn obìnrin bíi mẹ́rin, bíi márùn-ún. Èyí tá a gbọ́ níjẹta tán ló ṣẹlẹ̀ níjẹta. Obìnrin yẹn, wọ́n ló ń fọṣọ níwájú ilé ẹ̀ ní 5 o'clock. Wọ́n dẹ̀ ní bó ṣe máa ń jí láti fọ aṣọ nìyẹn. Bóyá bíi last born ẹ̀ gan-an kò lè ju ọmọ bóyá bíi 1.5 years or 2 years lọ. Eléyìí ò kí wá ń ṣe ọ̀rọ̀ raping? Ǹjẹ́ ẹ gbọ́ sí irú nǹkan yẹn, àti pé ǹjẹ́ wọ́n gbé ní ìgbésẹ̀ kankan? Because lọ́dọ̀ tèmi, a gbọ́ ní bóyá bíi 5 years ago or bóyá bíi 3 years ago, tó jẹ́ pé àwọn Badoo ló ń ṣiṣẹ́ yẹn ní side àwọn ibì kan ní Kòòdú, tó dẹ̀ wá sọ di nǹkan tó jẹ́ pé ó lágbára gan. At the end of the day, ìgbà tó ń mú àwọn tó ń rí wípé wọ́n wà ní tó jẹ́ ẹni tó suspect gangan, real, àwọn real one, tó àgbọ́ mọ́ láti gbà yẹn. Ìgbà tó arrest àwọn bíi bóyá tó bíi eight or something like that, but àtìgbà yẹn a gbọ́ anything Badoo mọ́. Ṣé ẹ rò wípé bóyá something like that, àwọn eléyìí ò ń ṣe raping lásán? Because mi ì tí ì gbọ́. Mo ṣe program kan bíi 2 weeks ago, ìgbà tí nǹkan yìí tó yẹ ṣẹ̀ṣẹlẹ̀.
Ní pé nǹkan yìí kàn jẹ́ kí àwọn èèyàn kan fura pé eléyìí ò ń ṣe pé wọ́n ń lò ó fún nǹkan kan ni. Àwọn second Badoo ló ṣẹ̀ṣẹ̀ tún wọ ìlú Ọ̀yọ́ State yìí. Mi ò dẹ̀ rò àtìgbà tí mo ti ń gbọ́ àwọn program tó ń táwọn èèyàn ń ṣe, tó ń show gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ up to àná ni mò ń sọ yìí, mi ò tí ì rí wípé bóyá iye àwọn èèyàn yìí lọ sí wípé bóyá àwọn Badoo tán ṣiṣẹ́ níbi 2 years ago ní Kòròdú side yẹn, iṣẹ́ wọn ló tún dáhùn ní Ọ̀yọ́ State yìí. Bisimilahi.
Alhamdulillahi, ṣe rí, ṣe rò pé àwọn Badoo ní wàláì nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, nígbà tí kìíní ti ṣẹlẹ̀ ẹ̀tí Báràkà ń gbà yẹn, tó tún di ti Sister Aziza Somoyi àbí kí ló kọ́ sister yẹn, ìgbà ilẹ̀ mi tí rò pé eléyìí kì í ṣe pé rape nìkan, this is more of rituals, these people are ritualists. Bẹ́ẹ̀ mi ṣe rí láti lẹ́yìn yẹn. Tá a bá dẹ̀ wá rò bọ́n ṣe sọ wípé wọ́n ń ṣe ní Kòròdú ńgbà yẹn tán ni pé wọ́n máa fọ́ òkúta ńlá mọ́ àwọn victim wọn, wọ́n á fọ́ òkúta mọ́ wọn lórí. Exactly the same thing ló ṣẹlẹ̀ pẹ̀lú sister tó yẹ pé wọ́n pa pẹ̀lú oyún oṣù 7, wọ́n fọ́ òkúta mọ́ ènìyàn lórí ni. Then the same thing, irú ọmọ wọn lọ pa níjọ̀wọ́ náà, ọmọ ọdún 5 yẹn náà, wọ́n ní wọ́n fi shovel ni wọ́n fi ṣe, wọ́n fi ṣe ọmọ yẹn léṣe. Then tóbìnrin tó tún pa ní ìjẹta tàbí àná náà ni ní the same local government, obìnrin yẹn náà, wọ́n ní níbi orí báyìí ni wọ́n ti gbé àdá ni àbí nǹkan lọ́ fi ní orí, tó dẹ̀ pé the same local government náà ní Nàìjíríà, ní Ọ̀yọ́ State wa yìí, Akínyẹlé náà ló ti ń ṣẹlẹ̀. So kò ó ti fi rinlẹ̀, ó ti fi nǹkan tá a rí sí ni pé báwa ṣe wò ní bí àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ tiwọn o, but the trend, because ẹ máa ń wo trend nígbà míì tí wọ́n bá ń ṣe research àbí yàn ń wo àwòye sí nǹkan kan, yóò wo trend kókè báwo ni kìíní ìṣe lọ. Ó ní pé eléyìí ti kúrò ní rape lásán, ó ti ń lọ síbi rituals.
Yeah, hundred percent.
Ó dẹ̀ Nítorí pé àádáa ní ayé yìí náà, àádáa ayé yìí tí wọ́n ń lé ká ni, tí wọ́n sì gbàgbọ́ wípé ẹsẹ̀ mẹ́fà náà ni gbogbo ẹ̀, táwọn bá ti kú, kò sí nǹkan tí àwọn nǹkan tó bá kó jọ lẹ́yìn tí ò tọ́ yìí tí ó dà fáwọn. So nǹkan tákọ̀ gba àwọn ìjọba àti irú àwọn àdúgbò ni pé kán beef up security, kí governor wa náà, káwọn náà dìde, kán jí gìrì sí security yìí. Kò ń ṣe Akínyẹlé nìkan ló wà nínú gbogbo Ọ̀yọ́ State náà. Ṣé ó dìgbà tán bá wá kọ̀ lákínyẹlé tán tún wá bọ́ sáwọn local government míì, tó wá ń lọ, tó ń lọ, tó ń lọ, Ọlọ́run máa ẹ̀kan gba gbogbo òlú mọ́ wa lọ́wọ́.
Àmín.
So ní pé kí ọ̀wà kan bá a jí sí, the commissioner of police, káwọn náà jí gìrì sí. Then àwa gangan gangan, ojúlala kan fi ń ṣọ́rí, káwa náà tá a bá ti káwọn èèyàn gbé àdúgbò yẹn àbáwọn àdúgbò mi tó yàtọ̀ sí, táwọn náà bá ti ń rí àwọn kan tó rìn kọsẹ̀kọsẹ̀, tó ti rí àwọn ojú kan tí ò ń ṣojú àdúgbò, àbí ìfọ̀n tó jẹ́ ojú àdúgbò, tó rí pé ọmọ eléyìí ò rìnrìn tó mọ́, kò rìn gidi láàrin àdúgbò, káwọn náà máa fi tó àwọn ọlọ́pàá létí. Kí ó gba ewúrú obìnrin ìtọ́lọ́sẹ̀ pa yìí, wọ́n ní bíi aago 5 kù ìṣẹ́jú 5 ní ti kíní ẹ̀ tí mo wò, wọ́n ní ló bọ́ síta ló lóun fẹ́ fà bọ́. Bẹ́ẹ̀ káwa náà tú security wa yẹn káwé kókó kí wọ́n bá fọ abọ́ nínú jì wọn àbí nínú kitchen wàláhì kò sí yóò mú yàn sí o, àbí tó yẹ pé gbọ́ ó dẹ̀ jẹ́ kílẹ̀ máa mọ́ ká tó jáde. Á blame ẹni tó ti kú o, ṣùgbọ́n àwa tá a wà nílé ayé, kájọ máa fi ṣe ẹ̀kọ́ fúnra wa. Ọlọ́run ti kádà pé báwọn ò ṣe bóbìnrin yóò ṣe lọ ni. Ọlọ́run bá kó lè bá foríjì gbogbo nǹkan tó fi ilẹ̀, kọ́lọ́run bá kó bá wa ṣàánú wọn.
Àmín.
Tó ń lọ kí àjòyè ojúlálá kan fi ṣorí, kí a dẹ̀ máa túbọ̀ bẹ Ọlọ́run, ká dẹ̀ máa kún ní ẹni tí ó máa ṣàṣkárù tó pọ̀, ká máa ṣe àṣkárù, ká máa bẹ Ọlọ́run ba, ká dẹ̀ máa rìn ní inú òkùnkùn, bí ilẹ̀ ti bí àgbà tí ilẹ̀ ò tí ì mọ́ ni, tàbí ìgbà tí ilẹ̀ ti ń ṣú àbí bákan bí a mọ̀ pé gbogbo ẹ̀ náà, Ọlọ́run bá ní ọba tó ní ìṣọ́ lọ́dọ̀, ó ní Àlàáfíìs tòun náà lá máa bẹ̀ pé kó ṣọ́ wa. Bá dẹ̀ ṣe ń bẹ Ọlọ́run bá kó ṣọ́ wa, àwa náà máa gbé àwọn ìgbésẹ̀ kan tí ó fi jẹ́ ètò security yẹn yóò fún múnádóko. Gbogbo ẹ̀ pátápátá ó padà sọ́dọ̀ chief security of state, which is the governor of the state, that's the His Excellency Engineer Ṣèyí Mákindé. Ọ̀dọ̀ wọn náà ló tún padà sí wípé àwọn gangan kan jígìrì, chief commissioner for police náà, káwọn náà jígìrì sí, àwọn aládàá station àdúgbò kọ̀ọ̀kan kan jígìrì sí, kí oníkálukú nínú ilé ẹ̀ náà kó jígìrì sí ètò security, kí ọlọ́ọ̀bá tó wá ní security tá à ń sọ yìí gangan lọ́dọ̀, ká wá bẹ̀rù náà kó ṣọ́ wa, ká sì lékún nínú ẹni tí ó mọ̀ ṣe àsìkáà tó pọ̀, kí ọlọ́ọ̀bá kó máa fi ṣe ẹ̀ṣọ́ gbogbo wa, kí ó má jẹ́ ká bọ́ sí ọwọ́.
Ẹ ṣé gan ni. Àmín, àmín. kún Fàyàkùn kọ́lọ́n kó ṣe dáadáa fún wa.
Kó ṣàánú wa.
Ẹ ṣe. Ǹjẹ́ lè bá wa mẹ́nu bà journey yín díẹ̀?
Bóyá nínú education ni o, tàbí nínú Islam or nínú marriage yín, ká tó kásẹ̀ ohun gbogbo, so that nínú àwọn tí a bá ń wò bí ìgbà tó jẹ́ wípé ẹ gbọ́, kí ni correct way téèyàn lè fi pe ẹlẹ́hà? Torí mo rí pé èèyàn kan sọ wípé kán má pè wọ́n lẹ́lẹ́hà. Ǹjẹ́ ó ní orúkọ míì tán tún máa ń pè wọ́n nílẹ̀ Yorùbá? Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ dáhùn kí ni a fẹ́ mọ̀ díẹ̀ nípa àwọn journey yín, so that àwọn ẹlòmíì á lè rí wípé kò ń ṣe wípé àwọn tó bá ti bojú o ọ̀n tiẹ̀ wá mọ̀ ọkọ̀, bóyá ọ̀n mọ̀ kà tàbọ̀ tiẹ̀ mọ nǹkan kan tó rí lè ń ṣẹlẹ̀ nílé ayé, tàbọ̀ tiẹ̀ tí wá mọ̀ nípa nǹkan tó tún wá ń jẹ́ Islam, bóyá ọkùnrin ló kàn tiẹ̀ daṣọ yìí ló dáàbò wọn lórí tó dẹ̀ gbé wọn sílé bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni, salamu alaikum.
Alaikum salaam. Alákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ lórí pé wọ́n ń pèèyàn ní ẹlẹ́à. Ó ní ìwé kan tèmi kà ń gbà kan, ìwé Yorùbá ni ìwé yẹn. Ẹni tó kọ ìwé yẹn, olùkọ̀tàn yẹn tó kọ ìwé yẹn, ó sọ bí bó ṣe di pé wọ́n ń pe àwọn èèyàn lẹ́lẹ́hà, wípé tó bá sọ pé ẹlẹ́hà, bí ẹni bó ṣe ṣàlàyé ẹ̀ níta àwọn oní research Yorùbá, ó mìíràn pé ẹni tó wà nínú ẹ̀hà, tó wà nínú ìdè. That was the origin bí ẹni yẹn ṣe tú. But tá bá tí wọ́n wò ó náà, ó lè tu ẹlòmíì ò wish láti lo derogatorily bẹ́ẹ̀ yẹn, pé bẹ́ẹ̀ kò fi ó ti di nǹkan tó yẹ pé now it is in quote bí a general word for everybody in veil. Even in some places like Ìbàdàn tèmi wà, kì í ṣe ẹni tó bojú nìkan lẹ́lẹ́yà, kí èèyàn kàn fi fìlà scarf, ẹni yẹn ẹlẹ́yà ni ní Ìbàdàn níbi tí. But to me personally, èmi fúnra tèmi personally, I always find this derogatory when you call me ẹlẹ́yà or when you call people ẹlẹ́yà. Do ẹlòmíì ò ní ìkíní tí kò ní èròǹgbà tí ò dalẹ̀ lórí o. A rí àwọn tó yẹ kí mùsùlùmí ẹgbẹ́ wa náà, a rí àwọn àfáà náà tó ń pè ẹlẹ́yà, a rí àwọn tó ń pè
Ẹlòmíì believe pé ara respect ni. Ẹlòmíì believe pé ara respect ni láti pe anybody lẹ́lẹ́yà, kódà gbẹni tí ò borí kán rí wípé mùsùlùmí ni. Wọn ò fẹ́ larúkọ ọmọ lórí, ọ̀dẹ̀ mọ orúkọ ọmọ ẹ̀, wọ́n dẹ̀ ti wò wípé nǹkan tó ẹlẹ́hà, ẹlẹ́hà, ẹlẹ́hà.
Ó pín sí méjì. Ọ̀wọ̀ tó ní fìyàn ni ló fi ń pèèyàn ní ẹlẹ́yà. Ara ọ̀wọ̀ ni ẹlòmíì fi ń pèèyàn lẹ́lẹ́yà, ṣùgbọ́n ẹlòmíì náà, Ọlọ́run bá ló mọ̀ àníyàn oníkálukú. Ẹlòmíì bring down ẹni yẹn, àmọ́ wọn á kọ̀ pé bákan ẹlẹ́yà. In some places, especially tó bá jẹ́ pé ọmọ kékeré, èmi náà sọ pé tí ìbá jẹ́ ẹlẹ́yà, kí ló máa pè mí? As in, when you see a very young child, ọrú ọmọ yẹn lè má gbọ́n nǹkan tó ń pè, ó ní reason kan tàbí gbogbo ẹ̀ náà, ó padà sórí àníyàn tó ní kálukú fi ń ṣe. Òun sọ pé ẹlòmíì máa pè èèyàn ní ẹ láti fi pọ́n èèyàn lé, kí Ọlọ́run bá fi pọ́n wa lé.
Àmín.
Ẹlòmíì á dẹ̀ pè èèyàn ní ẹlẹ́yà látara wípé ó kàn fẹ́ fi ó fi tàbùkù ẹ, kí Ọlọ́run bá kó ṣe wá ní ẹni àpọ́nlé títí tá a fi pàdé ẹ̀. So náà ni nípa ara mi, just like mo yẹ sọ tẹ́lẹ̀ pé orúkọ mi ni Motúnráyọ̀ Kafilat Ọ̀yárẹ̀mí. I'm married to Alhaji Sulaiman Ọ̀yárẹ̀mí. My maiden name tó jẹ́ orúkọ bàbá mi is Usama Bakare. So I was formerly Bakare Motúnráyọ̀ Kafilat. Like I said, I was Èkó ni wọ́n bí mi sí. Ibẹ̀ ni mo ti lọ primary school. Mo lọ primary school, African Church Primary School ní Fàkọ̀jàyè. Mo lọ Lagos African Church Grammar School ní the same Ìfàkọ̀jàyè. So lẹ́yìn yẹn ni mo gain admission sí UI tí mo ti wá, tí mo ti first degree mi, ibẹ̀ ni mo ti kà á. That was the year 2000. Mo lọ fún theatres nígbà yẹn and I graduated as the best student ní 2005. So afterwards, ní 2007, mo lọ ṣe PGD. Lẹ́yìn yẹn mo ṣe masters. My masters is in early childhood education. Then lẹ́yìn yẹn mo padà fún PhD ní educational evaluation ní the same University of Ibadan, and I got my PhD in November 2019, which was last year. I run a nursery and primary school in Ibadan. My primary school, and I also have a consultancy firm, Fit Educational Consults. And okay, my journey into niqab, into using niqab, I started using niqab in 2007. That was in December 2007. I was pregnant with my second baby then. I Was not forced. Like some people say ọkọ wọn ló ní kinní kan. There are so many different stories about ẹ̀ àbí pé ẹ̀ gbọ́jọ́ ní ẹ ọkọ ló máa force. No, that is not ẹ̀. Ó lè hun ọkọ pé kíyàwó ẹ̀ kí ó bo èlò ìbòjú, yóò máa ọkọ bẹ́ẹ̀ yẹn yóò máa bá a sọ̀rọ̀, yóò máa sọ àwọn àǹfààní ibẹ̀ fún, yóò ṣe lójú lẹ́yìn pé kó lò bọ̀, kò lè force ẹ̀. So I was not forced into using the niqab. Nǹkan tó wù mí láti lò ní mi ìdẹ̀ wá jẹ́ kí ìlò ìbòjú yìí mi jẹ́ kó pa my dream rẹ, because my dream has always been to become a professor, which I'm still on the way to doing. So mi jẹ́ kó parẹ́. Then lórí PhD mi, mo ṣiṣẹ́ lórí girl child education. Actually, mo evaluate project kan ní north ni pé girl child education, bá ṣe rí pé just like nǹkan tá a sọ yìí, bá ṣe rí pé àwọn ọmọ obìnrin ní northern part of the country, wọn yìí sábà ní àǹfààní, wọn ní access sí education, wọn retention wọn náà ó low, completion wọn ó low. Tàdé wá, mo wá ṣe research yẹn gbà yẹn, so mo rí àwọn ìdí oríṣiríṣi tó pọ̀ fún. A rí poverty, a rí cultural reasons fún pé táwọn ọmọ yìí tán fi ń jẹ́ kán lọ sí school, a rí oríṣiríṣi reasons tán fi ń lọ. Then we in the thesis I provide our solutions oríṣiríṣi, bí a bí kí government kan máa provide owó fún wọn, conditional owó, láwọn owó kan tó ẹ pọ́n máa ń fún wọn, tẹ́ padà tún gbà wọ́n láyà, gbà wọ́n níyànjú pé kán túbọ̀ máa provide owó yẹn fún wọn. Then pé àwọn ọmọbìnrin, ká máa rí gẹ́gẹ́ bá a sọ síwájú wípé investment ni ẹ̀kọ́ ọmọbìnrin. In fact, a scholar said the best investment that any government can make is the education of the girl child. Wọ́n ní pé kọ́ máa rán ọmọbìnrin, because ẹ bá rán, like I sọ pé ó ní multiplier effect. Effect yẹn kò ní dá lórí ọmọ yẹn nìkan, ọmọ, the family, the community, the world as a whole. Tá a bá dẹ̀ tún ká má jẹ́ káwọn ọmọbìnrin yìí kàwé náà, á ti rí i pé negative effect ẹ̀ náà kò ní mọ lórí ọmọ yẹn nìkan o, family ẹ̀ ó jẹ́ ń bẹ̀, the society and even the world. Ọmọ tá a bá ọmọbìnrin tá a kọ́ níwèé, through ìwé tó kọ́, there will be better improvement in the country's GDP. The irú ọmọ bẹ́ẹ̀ yóò jẹ́ kí nutritional kíní tó value àwọn ọmọ ẹ̀, then mortality rate náà á dínkù. Ọmọ yìí náà, òun náà ó mọ̀ nípa àwọn rights ẹ̀. Irú ọmọ yìí á contribute to the economic growth of the country. So náà ni pé àwọn eléyìí ni àwọn ara researches tá a ṣe tó dẹ̀ pé ó jẹ mọ́ ti ọmọbìnrin, tó yẹ pé nǹkan táwọn náà ṣì ń sọ̀rọ̀ lé lórí láwọn ibi bá ti ní àǹfààní láti sọ, especially pé torí pé ó affect àwa mùsùlùmí lọ́pọ̀lọpọ̀, táwọn kọ̀ọ̀kan dẹ̀ rí bẹ́ẹ̀ ni pé Islam, ẹ̀sìn wọn ló ní pé kí wọ́n máa jẹ́ kí àwọn obìnrin wọn kàwé, tí eléyìí dẹ̀ jẹ́ pé nǹkan tó wà baseless tí ò ní ẹ̀rí fún nínú Islam, torí àná sọ pé wíwá ìmọ̀ ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí, tẹ́pẹ́ ọlọ́pàá náà dẹ̀ pa wá ní àṣẹ nínú Al-Qur'an ni pé ká kà nítorí read in the name of your Lord, pé ká ka ìwé nípa ká wá ìmọ̀, ká kàwé ní orúkọ wọn Ọlọ́run ọba. So a rí pé gbogbo nǹkan báyìí náà làwa ní à ń ṣe, kí Ọlọ́run bá kí ó túbọ̀ kún wa lọ́wọ́, kọ́lọ́run bá kí ó ṣàánú wa, ó dẹ̀ ṣe àforíjì fún wa ní àwọn ibi tí a bá kù sí.
Àmín. Àmín. Now, ẹ ṣé gan ni Ajia doctor abẹ́ Allah subhanahu wa ta'ala. Ìwọ̀nba yìí tá a sọ, tá a gbọ́ lé ní iná, kọ́lọ̀ má fi ṣe ìdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Ilé àtọ̀nà wa, abẹ́ Allah subhanahu wa ta'ala kó má dojúrú. Gbogbo ibi tí ẹ wá gbèrò láti dé, abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe fún yín pẹ̀lú rọrùn. Ibi tẹ́ ẹ fọkàn re sí, tẹ́ ẹ fọkàn re sí, àwa bẹ̀ Allah subhanahu wa ta'ala fún yín kẹ́ bá oore tó pọ̀ pàdé ńbẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi alil azim. Ẹ ṣé gan ni o, Doctor, jazakallahu khaira. I really really appreciate yín. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa appreciate yín náà. Á jẹ́ wípé a tún máa invite yín wá láìpẹ́ láì jìnnà nìyẹn. Ẹ ṣé gan ni. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa barakatuh. Jazakumullahu khairan kathiran.
Wa iyyakum.
Ọlọ́run bá ọba àlẹ́sìn fẹ́yìn náà àtàwa náà.
Àmín.
Wa barakatuh.
Àmín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ pé a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi, a parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi rabbil alamin. Á jẹ́ wípé a tún ní ètò lọ́la, inshallah. Ìpàdé wa di 7 o'clock lọ́la ní. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa, Lórí àwọn ìgbìyànjú tá a máa ń ṣe ní ìlú wa ní Nàìjíríà láti fi ran àwọn opó lọ́wọ́, láti fi ṣe fún àwọn ọmọ aláìní, ọmọ òrukàn, láti fi sanwó ẹ̀kọ́ iléèwé wọn, láti fi ṣe àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. A bẹ̀ yín, ẹ jọ̀ọ́, láti orí ₦1,000 láti máa ń bẹ̀rẹ̀ wípé kẹ́ bá wa dá sí. Account number wa fún charity wa, òun náà ló wà ní ojú amóhùnmáwòrán yìí. Kí Allah subhanahu wa ta'ala kó gbà fún wa gẹ́gẹ́ bí ìbáàdà, kó má dàlù wá láyà, kó má lóhun ò rán wa ńṣẹ́ ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billah.
Salamu
Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí share, please, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ jẹ́ ká share ètò yìí, torí pé nǹkan tí a máa ní àǹfààní tẹ́lòmíì náà máa ẹlòmíì wà, ẹ mọ̀ wípé ó tún máa jàǹfààní bẹ̀ nínú lórí Facebook wọn yín níbi tẹ́ bá share sí.
Salamu
Bí ọ̀rọ̀ ṣe máa ń tàn nìyẹn láti ibì kan dé ibì kan ní tẹ́lòmíì máa rí pé ẹ wá mọ̀ pé nǹkan báyìí ò tó ní torí ẹ̀ la ṣe máa ń ní please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share.
Salamu
Tẹ́ bá dẹ̀ tún fẹ́ wo àwọn èyí tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ sórí YouTube, ẹ Dr. Zabby Sanusi lórí YouTube, ẹ subscribe so that anytime tá a bá ṣe program, tá a bá ti jù síbẹ̀ náà, ẹ máa rí notification wípé a ti ṣe another another
I dream for a day when there'll be no more misery. There's no more hunger, no need for shelter. Isn't there enough to share?
èmi tí wà ń bẹ̀ tá ti load síbẹ̀.
Or is it that we just don't care?
Ẹ̀yin tẹ́ bá ti tẹ follow lórí Facebook wa yìí náà, please, ẹ jẹ́ ká tẹ follow, ká tẹ like, so that by the time tá a bá ń ṣe program, wàá lè máa fún yín ní notification.
We're here for a day or two. Let me show my way. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Kọ́lọ́run kó ṣe dáadáa fún èmi àti yín. Ẹ̀ á gbé àwọn aláàjì wa, ustaz wa àti àwọn mummy wa bọ̀ ní ọ̀la, inshallah, by 7 o'clock Nigeria time and UK time.
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Kọ́lọ́run má ní òkú ló sọ̀rọ̀, kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà.
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Gbogbo àwọn ọmọ náà, kọ́lọ́run jẹ́ àjèrè wọn. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà náà, kọ́lọ́run bá wa kó sí àwọn aṣebi kọ́lọ́run bá wa kó sí wọn lọ́wọ́, kó sí wọn lọ́wọ́.
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Gbogbo èyí tí ò dẹ̀ tún dáa náà ni because ẹlòmíì wà, ó ti torí àìrí jẹ, ó ti torí pé àìrí àìrí mu ẹ̀, ó fẹ́ fi ba ti ọmọ ẹlòmíì jẹ́.
I pray for a day when there'll be justice and unity.
A dẹ̀ wá bẹ gbogbo àwọn ìjọba wa náà, kán torí ti Ọlọ́run náà, kán tiẹ̀ wo ariwo tí àwọn èèyàn ń pa.
When we put aside our differences, fighting makes no sense.
Bẹ́ẹ̀ náà ló ń sọ ti
Just a little faith to make it a better place.
lẹ̀rọ̀ nọ́jímù lẹ̀rọ̀ ní Ọ̀yọ́ State yìí náà, same Ọ̀yọ́ State yìí náà ló ti ń sọ ti nọ́jímù lẹ̀rọ̀ nìbàdàn ńbẹ̀ yẹn.
We're here for a day or two. Let me show my way.
Tá à ń gbọ́ gbogbo oríṣiríṣi àyàmẹ́wàá tí ẹni náà ń ṣe ní àìdáa sí àwọn èèyàn tó dẹ̀ ń rí àwọn family tó ń yọjú, tó ń jẹ́rìí sí wípé ẹ̀mí ń jáde, ẹ̀mí ń jábọ́ lára àwọn èèyàn bẹ́ẹ̀ ní ojoojúmọ́, tó dẹ̀ tí ì rí ìgbésẹ̀ kankan, tó ì tí ì rí ìjọba kankan, tó tiẹ̀ tí ì rí any sign kankan tí nǹkan ẹ̀ dẹ̀ yìí continue.
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Ẹ̀ abẹ́ Allah subhanahu wa ta'ala kó má bínú sí wa,
Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
kó má jẹ́ kí ilé ayé wa kó di kó má ṣe bí ó ṣe wù wá. Kọ́lọ́run kó dùn wá nú, kó gbàdúrà wa. Á jẹ́ pé ìpàdé wa di